بسم الله الرحمن الرحيم.
ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، وصلى الله وسلم وبارك على النبي محمد وآله وصحبه أجمعين. أما بعد، أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba alikiola, ọba tí ó fi wá sórí ọ̀nà òdodo tó jẹ́ ọ̀nà Islam yìí, tó sì fi ìmọ̀ tẹ̀lé anábì sallallahu alayhi wa sallam fi rọ̀ wá lọ́rùn. Ọlọ́run kó gba ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú wa, ẹni tí Ọlọ́run ní pé kó tan ìmọ́lẹ̀ fún wa, tàfi ń ríran fi rìn láyé, tàfi ń lo ìṣẹ̀mí, àtòun àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ẹni tó gbà fún látojú ayé ẹ̀ àtàwọn ẹni tí ó máa gbà fún títí a fi pàdé Ọlọ́run, jẹ́ kí kẹ́nà kó ṣẹ̀kan gbogbo wọn. A kí ẹ̀yin ọmọ ìyá wa láàyè yòówù tẹ́lẹ̀ wà tẹ́ fi ń wò wá ní dédé àkókò yìí. A kíra wa ń gbé kákàbọ̀ sórí ètò wa, ètò ẹ̀kọ́ Al-Qur'an láti iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV Yorùbá tó kalẹ̀ sí ìlú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin. Àtọ̀ ọlọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá tí ó fi ètò rẹ̀ àti ìmọ̀ rẹ̀ àti àánú rẹ̀ fi gbé iléeṣẹ́ yìí kalẹ̀, kó bá ṣàlékún oore àti ìdùnnú àti ládá fún àwọn olùgbọ̀wọ́ ètò yìí tí wọ́n jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, àwọn ọmọ bàbá wa Alhaj Seifu Saka Àríkọ́ṣe. Ọlọ́run má bà ọlá wọn jẹ́, bá wa ṣe wọ́n lẹ́ni ẹni iwájú, má ṣe wọ́n lérò ẹ̀yìn láyéláyé. Wá gùn wọ́n lẹ́mìí lórí iṣẹ́ dáadáa báyìí, wá jẹ́ kí èyí tó pọ̀ nínú iṣẹ́ náà kó máa jẹ́ sàárà tí ń ṣàn tí ó máa lọ bá bàbá wọn àti gbogbo àwọn òbí wọn tó ti kọjá sí alqiyama. Allahumma amin. Bákan náà kí àwọn olùdarí wa lórí ètò ìdánilẹ́kọ̀ọ́ níbi tí a ti ń gba ìmọ̀ àti ìtọ́sọ́nà tí a fi ń lékún nínú àgbọ́yé ẹ̀sìn àti ìgbàgbọ́. Òun náà ni àwọn Dr. Abdulrahim Sheikh Thani. Ọlọ́run dákun bá wa dáàbò bò wọn. Àyè yòówù tí wọ́n lè wà, Ọlọ́run dákun bá wa yọlùṣọ́ wọn. Làákàyè tí wọ́n fi ń darí ètò náà tí fi ń dùn báyìí, má bà làákàyè náà jẹ́. Ọlá ìpè méjì Ọlọ́run. Bákan náà la kí gbogbo àwọn olùkọ́, àwọn àlùfáà tí wọ́n ń kọjá gbàbí láti fi máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn mùsùlùmí. Ìmọ̀ wọn, Ọlọ́run níjọ́ takú síbi tí ó dé tí aráyé fi ń jàǹfààní wọn o. Ọlọ́run bá wa ṣàlékún ìmọ̀ fún wa. Ọlá jẹ́ kan ṣòwò Ọlọ́run. Gbogbo ẹ̀yin mùsùlùmí náà tẹ́yìn náà tí ẹ jáfara níbi ìmọ̀ bá wa ká lọ lórí ètò Sunna TV Yorùbá, dáadáa yín ò ní bàjẹ́ o. Àṣejèrè ní gbogbo wa náà ó jọ ṣe o. Ọlá jẹ́ kan ṣoṣo Allahu subhanahu wa ta'ala. Naam, gẹ́gẹ́ bí ètò wa, ètò ẹ̀kọ́ nípa báwo ló ṣe yẹ ká ka Al-Qur'an ghaddan kama unzil, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun ni pé tá a bá gbàgbé, àti bá ọ̀rọ̀ débi àkọlé tí a pè ní at-tafkhim wa tarqiq. At-tafkhim wa tarqiq, òun náà ni àwọn àlàyé tá a ti ṣe kọjá. Ihun tá ń pè ní tafkhim, òun ni ká fẹ́ pe gbólóhùn nínú kíkà al-Qur'an. Gbólóhùn tá a fẹ́ pè ní gbólóhùn tí ó jẹ́ kí ẹnu kí ó kún, kí ẹnu kó ṣe bí èyí tó wú àbí tó kún. Gbólóhùn ni yóò bò háyà lẹ́nu ní pípè. Òun là ń pè ní tafkhim.
Ìdàkejì rẹ̀ là ń pè ní atarqiq, kí ẹnu kó kí gbólóhùn kó má jẹ́ gbólóhùn tí ó fẹ́ wíwo lẹ́nu, aṣẹ̀nu ní fúfúyẹ́ fi pè é. Nínú àwọn àlàyé tá ti ṣe kọjá, òun náà ni wípé àwọn àràfi èdè Lárúbáwá gbogbo ó ń jẹ́ 28. Nínú àwọn 28 yìí, a pín wọn sí mẹ́ta. Asọ́ngbà àwọn àràfi méje kan bẹ tó ṣe wípé pípè wọn, pípè tí máa ń bá tefkhim ṣiṣẹ́ ni, pípè tí máa ń mú kí ẹnu kí ó wú, pípè tí máa ń sanra nínú pípè lẹ́nu ni. Àwọn àràfi méjèèje yìí, àwọn náà ni a kọ síbí báyìí: kha, sod, lod, ghain, ta, qaf, dha. Tí àdàpè àwọn àràfi méjèèje wọ̀nyí látọ̀dọ̀ àwọn onímọ̀ tajwid tí wọ́n ń pè fún wa ní huruful istila. Istila, nǹkan tó ga là ń pè bẹ́ẹ̀. Àwọn àràfi tó yẹn ń gbé ẹnu ó ga níbi pípè wọn. Ẹ̀rí a sọ khọ́, khọ́. Tá bá ti sọ khọ́, ẹnu ò ní sí lórí àwòrán pé ó wà ní pẹrẹsẹ. Bẹ́ẹ̀ náà ni tá bá sọ sọ́ọ̀d, àbí a sọ dọ́ọ̀d, àbí a sọ gha, gha, alghain, qaf, dha àti tọ́. Ìpín àkọ́kọ́ nìyẹn. Kódà gan àwọn onímọ̀ tó wá jẹ́ ká mọ̀ wípé mẹ́rin nínú àwọn aráàfí, mẹ́rin ń bẹ nínú wọn tó jẹ́ pé pípè tí wọ́n tún ní agbára ju àwọn èyí tó kù lọ. Òun náà ni huruful itbaq: sod, dod, tọ́ àti zọ. Àwọn mẹ́ta tó kù tó jẹ́ kha, gha àti qaf, àwọn mẹ́ta ni tí wọn ò ní ìpele wọn fẹ́lẹ́ díẹ̀ sí tàwọn mẹ́rin tayọ sọ́tọ̀ ni. Gbogbo àwọn méjèèje yìí ó jẹ́ ìpín àkọ́kọ́ nínú ìdájọ́ a ṣe tefkhim àti tarqiq. Ìdájọ́ ẹlẹ́kejì òun náà ni hurufu listifal, hurufu alistifal, hurufu listifal. Hurufu listifal. Istifal òun jẹ́ ìdàkejì istila. Tá bá sọ istila, kí nǹkan ga sókè, istifal ní kó wálẹ̀. Huruful istifal òun làwọn aráàfí gbogbo tó kù fún àwọn aráàfí èdè Lárúbáwá, àyàfi àwọn mẹ́ta kan. Àwọn mẹ́ta tí a yọ kó nínú wọn, àwọn náà ni alif àti lam àti ra. Ṣe ká àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn nìpín kẹta. Huruful istifal òun ni pé ẹnu ò fẹ́ dààmú kankan, wíwíwo kan ò fẹ́ bá ẹnu, títóbi kan ò fẹ́ bá ẹnu níbi pípé àwọn aráàfin náà. Bá pẹ̀lú rọrùn bẹ́ẹ̀ náà ni àwọn tọ̀hún náà ní rọrùn nù, àmọ́ ẹnu ga sókè ju ti bá lọ. Sin, sa, ya, nun, ain, fa. Ẹ̀rí gbogbo àwọn aráàfin tó kù jájá sí pé tabayọ méje kóònù 28, yóò máa kù 29. Tabayọ mẹ́ta kóò nínú 29, yóò máa kù 21. Tabayọ méje kóò nínú 28, yóò máa kù 21, 21. Nínú 21, káyọ mẹ́ta kóònù ẹ̀, yóò máa kù 18, 18. Àwọn 18 tó kù, huruful istifal làwọn bá ṣiṣẹ́. Ṣẹ̀wárà àwọn mẹ́ta yìí, gẹ́gẹ́ bí àwọn àlàyé ta ti ṣe kọjá, gbogbo ohun tá à ń sọ nípa rẹ̀ yìí, àwọn nǹkan ta ti ṣe kọjá ni. Àwọn máa ń bá ìdájọ́ méjèèjì ṣiṣẹ́, wọ́n máa ń bá tefkhim àti tarqiq, wọ́n máa ń bá ṣiṣẹ́. Asọ́ngbà àwọn huruful istila, tefkhim làwọn wà fún, huruful istifal, tarqiq làwọn ń bá ṣiṣẹ́. Àmọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù yìí, àwọn ń bá tefkhim pẹ̀lú tarqiq, méjì ni wọ́n bá ṣiṣẹ́. Bí táwọn onímọ̀ bí wọ́n ṣe pín fún wa nìyẹn. Lábẹ́ bẹ́ẹ̀, tá bá fẹ́ wá sọ̀rọ̀ nípa àwọn mẹ́ta yìí, Ní ohun tá ti sọ kọjá, a ní pé alif nìkan fún rẹ̀ òun ó máa ṣiṣẹ́ lórí àràfí tí ó bá ṣáájú ẹ̀. Tẹ́ bá wo ìránmú nínú àwọn ìdájọ́ tá ti kọ́ kọjá nínú Quran, ìránmú jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tá a máa ń ṣọ́, tó ṣe wípé ká tó ránmú, ihun tó tẹ̀lé àràfí tá a fẹ́ ránmú lé lórí la máa ń ṣọ́. Àmọ́ níbi tí alif yìí, ihun tó ṣáájú ẹ̀ la fẹ́ ṣọ́. Tí ihun tó ṣáájú ẹ̀ bá jẹ́ àràfí tí ń bá ìstìnlá ṣiṣẹ́, tí ń bá tefkhim ṣiṣẹ́, á ṣe tefkhim alif. Àràfí tó ṣáájú alif bá ń bá terkik ṣiṣẹ́, á ṣe terkik alif. Ẹ jẹ́ n fún yín lápèjúwe. A sọ pé kọf nínú àwọn àràfí tefkhim ni. A bá sọ kọ́ọ́là, kọ́ kọf ti jáde mbẹ̀, ọ́ tàwa sọ ni alif la pè ní ọ́ yẹn, alif gba tefkhim nítorí pé àràfi tefkhim ló ṣáájú ẹ̀. Tá bá wo zai, a sọ zala, zala, a sọ zọ́ọ́là, nítorí pé kí ni? Zai àràfi istifal ni. Ìgbà tí zai ti jẹ́ àràfi istifal, alif tó tẹ̀lé yóò gba ìdájọ́ terkik. Ìgbà tí kọfù jára fi tefkhim, alif tó tẹ̀lé ó gba ìdájọ́ tefkhim. Ìgbà tí zai jára fi terkik, alif tó tẹ̀lé ó gba ìdájọ́ terkik. Yàjá sí pé alif ìdájọ́ tiẹ̀ yóò ní ṣe pẹ̀lú àràfi tó ṣáájú tiẹ̀. Bóun ṣe lọ nìyẹn. Ẹ jẹ́ ká bọ́ sórí lam. Lam, a sọ fúnra wa wípé tá a bá fẹ́ pé lam nínú kíkà alukur'an, lam ó máa gba ìdájọ́ terkik nínú gbogbo ohun tí ó bá jẹ́. Ó dàbí kí n sọ àti parí tefkhim yìí, kí n sọ pé lakum, lakum, èyí ní sọ lakum, lakum, terkik ni mo ṣe fún lam. Kí sọ dhalikum, likum, dhalikum, líyẹn terkik ni mo ṣe fún lam. Wallu, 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 lú yẹn terkik ló wà ń bẹ fún lam. Àyè tí lam ó ti mọ gba tefkhim, òun náà ni àyè tí ó bá ṣe wípé láàmù ni ó wà nínú lafzul jalala. Lafzul jalala òun náà ni gbólóhùn Allah, Allah, Allah. Asọ̀lọ́, asọ̀lọ́ ní tìtorí wípé láàmù ni ń bẹ nínú lafzul jalala. Ìdájọ́ lafzul jalala sì ní ká pè ní pípè tó tá a fi gbé tóbi, nítorí pé ní tí ń jẹ́ bẹ́ẹ̀ ọba tó tóbi ni. Ló fi já sí pé tabarẹ́ ni tí ń sọ Allah, àṣìsọ ó ti wà lórí ahọ́n ẹ̀. Allah, Allah, ibẹ̀ nìkan ni lámùgbé máa ń gba tefkhim. A sọ pé alif, lam àti rọ, ìdájọ́ wọn bẹ láàrin tefkhim àti terqiq. A ti sọ ti alif ni pé yóò máa jẹ́ tefkhim tó bá ṣe ń gbára fi tefkhim ló ṣáájú ẹ̀, yóò máa jẹ́ terqiq tó bá ṣe ń gbára fi terqiq ló ṣáájú ẹ̀. Tí lam nísìnyí, gbogbo ìgbà lòun ó máa jẹ́ terqiq, àyàfi tó bá wà nínú gbólóhùn Allahu. Yóò sì tún máa gba tefkhim tiẹ̀ náà tó bá ṣe wípé ká tó rí gbólóhùn Allahu yẹn gangan gan, fatha láàrí ṣáájú ẹ̀ àbí dọ́mà. Qala Allahu, wallahi, subhanallahi. Ìdán tí fatiha bá ti ṣáájú lafdul jalala, láàmù lafdul jalala yóò máa jẹ́ mufakhama, yóò máa gba tafkhim. Àmọ́ tó bá lọ jẹ́ kasra ló ṣáájú lafdul jalala, láàmù lafdul jalala yóò máa gba tarqiq. Ara ẹ̀ la máa fi sọ bisimilahi, àyè sọ bisimilahi. Ẹni tó bá sọ bisimilahi, ó ti ṣe àṣìṣe nínú tajwid. Bẹ́ẹ̀ náà ni a lè sọ a'udhu billahi. Bẹ́ẹ̀ náà la sì lè sọ hasbiyallahu, hasbiyallahu. A lè sọ kallọ́, kalla.
Fala saddaqa wala salla, tarqiq, a ní sọ wala salla. Èyàn nígbà tá bá ń ka Al-Qur'an nínú riwaya Hafs, ó wá ṣeé ṣe tá bá wọnú riwaya mi kárí wípé àwọn nǹkan tá ń sọ yìí ìyàtọ̀ díẹ̀díẹ̀ ó wà fẹ́ni tó bá kọ́ àwọn riwaya mi. Tọ́lọ́run bá sì ní pé ẹ̀mí wà tá bá ní tẹ̀síwájú, á padà máa dé gbogbo àwọn ààyè ní lọ́kọ̀ọ̀kan pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìdán ìdájọ́ alif àti ìdájọ́ lam níbi tafkhim àti tarqiq òun la sọ yẹn. Àwa bọ́ sórí rọ́ nísìn. Àrọ́, ìdájọ́ rọ́ tí ẹ náà yóò máa gba tafkhim, yóò sì máa gba tarqiq. Àwọn àyè tí rọ́ ti ń gba tafkhim àti èyí tí ń gba tarqiq, òun ni afẹ́bẹ̀rẹ̀ sí ni máa mú ẹnu bàbá yìí. Naam, gbogbo rọ́ tó wá ní Al-Qur'an níbi kíkà Al-Qur'an, ìṣesí mẹ́rin ní máa ń bẹ fún. Ìṣesí alákọ̀ọ́kọ́ yóò jẹ́ ìṣesí kan tó ṣe wípé terkik nìkan nìdájọ́ ẹ̀. Ìṣesí alákọ̀ọ́kọ́ ni. Ìṣesí ẹlẹ́kejì yóò máa bẹ láàrin kó gba tefkhim àti kó gba terkik, àmọ́ terkik ló gbọ́dọ̀ tẹ̀wọ̀n níbẹ̀. Ìṣesí kejì nìyẹn. Ìṣesí ẹlẹ́kẹta òun ni kó máa bẹ láàrin terkik pẹ̀lú tefkhim, àmọ́ tefkhim ni ó tẹ̀wọ̀n. Ìṣesí ẹlẹ́kẹrin, arra'ul mufakhamatu qawlan wahida, òun ni kó jẹ́ pé tefkhim nìkan ni ó jẹ́ ìdájọ́ ẹ̀. Yájá sí pé tabanka al-Qur'an ní kíkà tó yanjú, aláti lè mọ ṣọ́rọ̀ lórí ìṣesí mẹ́rin, ká mọ ṣọ́ kílẹ̀ tó ẹ̀ tó yẹ ká fún ẹ̀tọ́ yẹn láàfún láàfin mọ bẹ nínú ẹni tí ń ka Qur'an ghaddan kama unzil, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ kalẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àrọ́ ìṣesí àkọ́kọ́ òun ni pé kó já ń gbé terkik nìkan ni ó mọ̀ gbà. Eléyìí àyè ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́jọ níṣesí náà máa ń wá, sábàbí mẹ́jọ ní máa ń bí àwọn ìṣesí náà. Náà bẹ́ẹ̀ ni ká sọ sábàbí mẹ́jọ, ọ̀kan nínú àwọn sábàbí mẹ́jẹ̀ẹ̀jọ yẹn bá ti lè wáyé, terkik la gbọ́dọ̀ ṣe. Á fún rọ̀ ní terkik yẹn ni pé a ní gbé ẹnu tóbi, á pè ní pípé ìrẹ̀lẹ̀. Alákọ̀ọ́kọ́, arra'ul maksuratu sawa'un kanat fi awwalil kalima aw fi wastiha aw fi akhiriha. Kárí rọ̀ tó gba kẹsìrọ̀, ẹ̀rí àkọ́kọ́ ìṣesí tarqiqu rọ̀, tarqiqu rọ̀. Ìmọ̀ wá ní kárí wípé rọ̀ náà ó gba kẹsìrọ̀, ó wà níbẹ̀rẹ̀ gbólóhùn ni, àárín méjì ló wà ní, ìparí ló wà ní ìparí tó ṣe ń pé a fẹ́ dúró, a fẹ́ mọ ka nǹkan lọ. Nítorí tó bá wà níparí gbólóhùn tá a sì fẹ́ dúró, ìdájọ́ mi tó ti wáyé. Àfi kó jẹ́ ìparí gbólóhùn, àmọ́ a fẹ́ dúró lórí gbólóhùn náà. Rọ́ parí gbólóhùn náà tòótọ́ o, àmọ́ àwa ò fẹ́ dúró mẹ́. Lápèjúwe, rọ́ tó bẹ̀rẹ̀ gbólóhùn tó sì gba kásrọ̀, rijal. Ọba àlekẹ́ ọlá ní rijalun la tulhihim tijara. Rí rí rí, a ní sọ rí, a ní sọ rí. Àwọn ẹlòmíì máa fẹ́ ṣe àṣejù níbi nǹkan kíkà, wọ́n á fẹ́ dán ẹnu àbí wọ́n fẹ́ pe nǹkan tí ó jọ àwọn èèyàn lójú, wọ́n á máa pe ìpèkúpè, kò sí ìdààmú. Rọ́ mọ̀rọ́kọ̀kọ̀, rọ́ kẹsọ̀rọ̀ rí, rijalun, rijalun. Àti ṣiṣẹ́ kọjá níbi báwo la ṣe ń pe àràfí rọ́. Ara àwọn ẹlòmíì wọ́n sọ rijalun, rijalun, ha ló pè ní àmà, ha ló pè ní àmà, rijalun, a ní mọ̀ ohun tó pè ń bẹ̀, rijalun. Arọ́ a máa jáde láàrin tọ́rọ́fù lisan níbi góńgó ẹnu, Fi lọ bí hanak. A ti ṣàwọn àlàyé yẹn kọjá. Rijalun la tulhihim. Idan irú rọ́ yìí àti gbogbo èyí tó bá jọ bẹ́ẹ̀ tó wá tarqiq tí ò sí àní-àní. Àbí kó já sí pé ń bẹ láàrin gbólóhùn méjèèjì, ń bẹ láàrin gbólóhùn, kò sí níbẹ̀rẹ̀, kò sì sí níparí. Ó dàbí àpèjúwe táwọn àfáàmù wa mítán ní Maria, Maria. Ọlọ́run ní fakuluhu hani'an Maria, Mari rí Maria. Èkejì ni àwọn ọ̀rọ̀ tá ń sọ nípa wọn yìí, wọ́n gba kásrọ̀, kò sí èméjì níbi pé tẹ̀rẹ̀kíkì wọn la gbọ́dọ̀ ṣe. Ẹ̀kẹta òun ni kárí rọ̀ tó wà ní ìparí gbólóhùn, àmọ́ àfẹ́ dúró lórí gbólóhùn náà. Àpèjúwe Laylatul Qadri khayrun min alfi shahr. Laylatul Qadri, Laylatul Qadri rí, àmọ́ àfẹ́ dúró, àfẹ́ kò dàbí ìbẹ̀rẹ̀ súra náà tó ní inna anzalnahu fi laylatil qadr. Qadr tó wà ń bẹ̀, rọ́ tó wà ń bẹ̀, òun náà gba kásírọ̀, ṣùgbọ́n a ti dúró. Dúdúró ta dúró ní ìdájọ́ ti yí padà. Lópin ìgbà tá a fẹ́ dúró, tá a bá sọ pé inna anzalnahu fi laylatil qadri wa ma adraka ma Laylatul qadri Laylatul qadri khayrun min alfi shahr. Qadri rọ́ọ̀tọ́ à ń bẹ̀, lópin ìgbà tá a ti dúró lórí gbólóhùn náà, tarqiq ní ìdájọ́ rẹ̀. Idhan àkọ́kọ́ ìpele àwọn ìdájọ́ rọ́ọ̀ nìyẹn. Rọ́ọ̀ ta sọ pé ìmọ̀ ń gba tafkhim, ìsìtúmọ̀ ń gba tarqiq. Ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́rin ní ń bẹ fún rọ́ọ̀ nínú al-Qur'an. Nínú kọjá pé tarqiq nìkan, gẹ́gẹ́ bí àwọn àpèjúwe ta ṣe yìí, èèyàn nígbà tó bá gba kásrọ̀, ó gba kásrọ̀ direct tó ṣe wípé ó wà níbẹ̀rẹ̀ fún gbólóhùn, àbí ń bẹ láàrin fún gbólóhùn, àbí ń bẹ níparí gbólóhùn, tá a sì fẹ́ dúró níparí náà, a ṣe tarqiq. Àkọ́kọ́ nìyẹn. Ó tún ní ṣe sí kejì tó ṣe wípé ń bẹ láàrin tefkhim pẹ̀lú tarqiq, àmọ́ tefkhim, àmọ́ tarqiq ló fi ń lágbára jù, à ń bọ̀ wá bẹ̀. Ó lè mọ bẹ láàrin ṣe sí ń bẹ láàrin tefkhim pẹ̀lú tarqiq, àmọ́ tefkhim ló gbọ́dọ̀ lágbára fún, à ń bọ̀ wá bẹ̀. Ìkẹrin náà ni tefkhim nìkan. Àmọ́ tàkọ́kọ́ tó ṣe ń gbé tarqiq nìkan ló gbọ́dọ̀ jẹ́, àwọn sábàbí ẹ̀ mẹ́jọ ni, ọ̀kan la ṣẹ̀ṣẹ̀ mú wá. Sábàbí kejì tí máa ń jẹ́ kí rọ́ kó gba tarqiq, ó já sí pé a ní jẹ́ kí ẹnu tóbi, kò gbọ́dọ̀ wíwo ní pípè lẹ́nu. Òun ni rọ́ tí a ṣe ìmáàlà rẹ̀ àti ìdébi àwọn ìdájọ́ ìmáàlà. Àmọ́ nínú kíkà al-Qur'an, ìdájọ́ kan wà tó ń pè ní ìmáàlà. Eléyìí sì wáyé fún rọ́ lẹ́ẹ̀kan ṣo nínú rìwáyà tó jẹ́ ti Hafs tá fi ń ka al-Qur'an, èyí tá fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ bí. Rìwáyà Hafs ní tẹ́ bá wọnú Suratu Hud, aya 41, 41, ọba lẹ́kẹ́ ọlá ní wa qala irkabu fiha bismillahi. Gbàtà sọ bismillahi, ẹ̀rí pé kíkọ rẹ̀ wọ́n kọ báyìí. Wọ́n á fi àmì kékeré kan sísàlẹ̀ báyìí tí kìí ṣe sukun. Ní kíkà tó wá látọ̀dọ̀ anábì sallallahu alaihi wasallam táwọn onímọ̀ gbé kalẹ̀ àwọn alálùkùránì, èyí tá gbà lọ́dọ̀ ìmáàmù Hafs an Asim, òun ni pé ká ṣe ìmáàlà ti rọ́ náà níbẹ̀. A ní sọ majraha bó ṣe já sí pé rọ́ fatha rọ́ ló wà ń bẹ̀ pẹ̀lú alif.
Ẹ bá gbọ́ dáadáa lọ́dọ̀ àwọn ẹni tí ń ka Al-Qur'an, ẹ gbọ́ bisimilahi majreha. Àwọn ẹlòmíì máa ń gbọ́ ní gbígbọ́ màjèrè, àwọn ẹlòmíì máa ń gbọ́ ní gbígbọ́ màjèrè, àmọ́ kìí ṣe màjèrí, kìí ṣe màjèrè, kìí ṣe màjèrè. Bisimilahi majreha wa mursaha. Ṣe rí bí mo ṣe pé rọ́ọ̀nì ìmọ̀ọ́là ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ìdájọ́ ni pọ́nbélé tó já sí pé èèyàn gbọ́dọ̀ mú dání bẹ́ẹ̀. Kódà kó mọ̀ máa àlàyé tó wà ń bẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ pé bó ṣe yẹ kéèyàn kà á nìyẹn. Kí ni wọ́n ń jẹ́ ìmọ̀ọ́là? Tí a bá ti dé rí àkọlé rẹ̀, á tún máa mú àlàyé ẹ̀ wá ní ẹ̀kúnrẹ́rẹ́. Ní lẹ́yìn ìgbà tá a bá sinmi nísìnyí, á tún máa tẹ̀síwájú nínú ìdájọ́ tí ó tẹ̀lé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìdán àwọn sábàbí mẹ́jọ tí máa ń jẹ́ ká ṣe tarqiq fún rọ. Sábàbí àkọ́kọ́, kí rọ gbà kẹsọ̀rọ̀. Rọ náà wà níbẹ̀rẹ̀ gbólóhùn ni, a sọ ìbẹ̀rẹ̀ àyà o. Ó wà níbẹ̀rẹ̀ gbólóhùn ni, ó wà láàárín gbólóhùn ni, ó wà níparí gbólóhùn ni. Àmọ́ níparí tó ṣe ń gbé àfẹ́ dúró sórí gbólóhùn náà, a ṣe tarqiq. Àti mú àwọn àpèjúwe wá. A sọ rijal, a sọ maria, a tún sọ Laylatul Qadri khairum. Àwọn rí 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 tẹ̀rí bẹ̀yẹn, tarqiq rọ náà ní ìdájọ́ tó wà ń bẹ̀. Èkejì, tabanka so Alquran lọ, tadenu suratu Hud, Tadé àyà 41, wa qala rkabu fiha bisimilahi majreha wa mursaha. Majreha ta sọ níbẹ̀, rọ yẹn tarqiq la ṣe, báwọn onímọ̀ ṣe gbé kalẹ̀ fún wa nìyẹn. Ẹ̀kẹta tí ó jẹ́ ká máa ṣe tarqiq fún rọ, ẹ bá ń bá wa ká lọ. Sábàbí kẹta tí ó jẹ́ ká ṣe tarqiq fún rọ, òun náà ni arra'ul maksuratu waslan wa mawqufun alayha biwajhi ar-rawm, mislu wal Asr wa nufikha fi s-sur, li'anna hukma ar-rawmi kal-wasli. Rọ́ tó ṣe wípé ó gba kẹsìrọ̀, ó gba kẹsìrọ̀ nígbà tí a bá ń ka nǹkan, ṣùgbọ́n a dúró lérí ẹ̀, a ka nǹkan kọjá lọ lérí ẹ̀. Ẹ̀rí asọtẹ́lẹ̀ ń pé rọ́ọ̀ tí ó gba kẹsìrọ̀ tó ṣe wípé a fẹ́ dúró, òun láti ṣe tarqiq. Àmọ́ níbí nísìn à ń dúró. Àpèjúwe tí àwọn onímọ̀ mú wá tí ń bẹnu Al-Qur'an, òun ni Suratul Asr. Wal Asr, wal Asr. Ẹni tó bá sọ wal Asr, wal Asr tó bọ̀rọ̀ ní mọ́lẹ̀, ó ti ṣe tafkhim. Yẹn sọ wal Asr, wal Asr, wal Asr, níbẹ̀ yẹn a ṣe tarqiq, á jẹ́ kí ó fúyẹ́, kò gbọ́dọ̀ wíwo. Òun náà tún ní innal insana lafi khusr, khusr wa nufikha fi s-sur, wa nufikha fi s-sur. Adúró ni o, tó bá yẹn gbà kọjá lọ, tarqiq ẹ̀ láṣẹ. Wal Asr, tá bá fẹ́ kọjá lọ ní tarqiq láṣẹ. Asọ wal asri innal insana lafi khusrin illa alladhina amanu wa amilu salihat. Àmọ́ ńgbà tá ti dúró, ńgbà tá dúró, tarqiq náà láṣẹ. Náà sábàbí tó mú wa ṣe tarqiq níbí, òun ní pé ọ̀nà gbà kasra.
A máa dúró ní dúdúró rọ́ọ̀mù, á padà máa mú àlàyé rọ́ọ̀mù pápá wa torí àti dérí àwọn àdájọ́ ni. Tọ̀hún ta ṣe tẹ́lẹ̀, a sọ pé ó gba kẹsìrọ̀, ó sì wà ní ó gba kẹsìrọ̀ níbẹ̀rẹ̀ gbólóhùn àbí láàárín àbí níparí tá a fẹ́ dúró. Ibi báyìí ní sọ ó gba kẹsìrọ̀, a dúró, ṣùgbọ́n pẹ̀lú sábàbí mi a ṣe tẹ̀rẹ̀kíkì níbẹ̀ náà bákan náà. Nínú àwọn sábàbí tí máa ń jẹ́ ká ṣe tẹ̀rẹ̀kíkì rọ́ bákan náà, الراء الساكنة سكونا أصليا في وسط الكلمة بعد كسر أصلي ولم يقع بعدها حرف استعلاء في كلمتها. Àrí rọ́ ó gba sukun, rọ́ gba sukun ní sukun tó ṣe ń gbé kìí ṣe ń gbá aya fún, torí ń gbà mí wà tá a máa ń yá rọ́ ní sukun nítorí pé a fẹ́ dúró. Irú bá ṣe sọ wàlà Asr, a sọ wàlà Asr, rọ́ ni kẹsìrọ̀ ló gbà, ṣùgbọ́n a ya ní sukun nítorí pé a dúró, ó jẹ́ kí a ṣe tẹ̀rkíkì tiẹ̀ náà. Àmọ́ rọ́ tí ó gba sukun ní sukun tí kìí ṣe ń pé a ya sukun náà, òun ló bá wá láti pìlẹ̀ nínú gbólóhùn náà. Sukun náà bá rọ́ náà wá láti pìlẹ̀ nínú gbólóhùn náà ni. Àmọ́ ńgbà tá rí rọ́ yìí, kẹsìrọ̀ kan ṣáájú ẹ̀, kẹsìrọ̀ ṣáájú rọ́ náà. Lẹ́yìn rọ́ náà sì ní àwọn aráàfin tá à ń pè ní aráàfin sìnlá tí mọ́ mú wa ṣe tefhim, ọ̀kan ò tẹ̀lé. Àpèjúwe ẹ̀ òun ni Fir'auna, Fir'auna, Fir'aunu, Fir'auna. Ẹ wo arọ́ sákìnà sukunan asliyan, rọ́ yìí sukunu ẹ̀ ó bá wá bẹ̀ láti pinlẹ̀ nínú pípé gbólóhùn èdè Lárúbáwá ni. Kẹsọ̀rọ̀ wá ṣáájú ẹ̀, ihun tó wá tẹ̀lé rọ́ náà kì í ṣe àràfi ìstìlá, àràfi ìstifal ni. Yàjá sí pé rọ́ yẹn tẹ̀rẹ̀kíkẹ̀ láṣẹ, a ní sọ Fir'auna wà Fir'auna, a ní sọ bẹ́ẹ̀ o, Fir'auna wà Fir'auna dhil autad wa qala Fir'aunu ya Haman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo bí tá bá ti rí gbólóhùn Fir'auna àbí ohun tó jọ ọ́, ihun tó jọ ni ohun tó ṣe ń gbé àrí rọ́ tó gba sukun nínú ẹ̀, ihun tó ṣáájú rọ́ náà kẹsìrọ̀ ni, ihun tó tẹ̀lé rọ́ náà kì í ṣe àràfi ìstìlá, àràfi ìstifal ni. Nítorí tó bá lọ jẹ́ pé àràfi ìstìlá ló tẹ̀lé, ìdájọ́ rọ́ náà kò ní jẹ́ tẹ̀rùkík mọ́. Ẹ jẹ́ n fún yín lápèjúwe, bó tẹ̀ já sí gbà ń padà bọ̀ wábẹ̀ kẹ́ tètè fi rí yàtọ̀. Òun náà ni gbólóhùn mir sọ́ọ̀dẹ̀, mir sọ́ọ̀dẹ̀, gẹ́gẹ́ bí gbólóhùn inna rabbaka labil mirsad. Ẹ̀rí rọ yìí sukun tiẹ̀ náà asliyan, sukun ìpìlẹ̀ ni, kì í ṣe sukun tán ya. Torí sukun tá a fẹ́ yá gbólóhùn ni sukun tó fẹ́ tí aráàfin náà ò gba sukun, àmọ́ wàá fún nítorí àti ṣàtúnṣe kan, bóyá nítorí àti dúró àbí nítorí àti so nǹkan pọ̀. Rọ yìí gba sukun, ihun tó ṣáájú ẹ̀ gba kasra, ṣùgbọ́n ohun tó tẹ̀lé arafi istinlan, ohun tó wá jẹ́ arafi itbaq. Ǹjẹ́ níbẹ̀ rọ yìí ò ní gba terkik mọ́, yóò di miru miru, a ṣe tefkhim tiẹ̀ bó ti tó sì jẹ́ pé ibi a lè ṣe tefkhim fír lásọ, nítorí pé arafi tó tẹ̀lé arafi istifal ni, ihun tó sì ṣáájú rọ náà kasra ni, rọ náà sì ní sukun asliyan ló gbà. Yájá sí pé sábàbí kẹrin ta fi ń fún rọ́ ní tarqiq, òun ni kó gba sukun ìpínlẹ̀ tí kìí ṣe sukun tí wọ́n ya fún sábàbí kan, ihun tó sì ṣáájú ẹgbà kẹsìrọ̀, ihun tó tẹ̀lé àràfi istifal ni, kìí ṣe àràfi istila, tarqiq ẹ̀ láṣẹ. Nínú àwọn sábàbí tí máa ń jẹ́ kí rọ́ kó gba tarqiq, الراء الساكنة سكونا أصليا في آخر الكلمة وقبلها كسر، وسواء وقع بعدها حرف مستفل. Àwọn àfáà sọ fún wa pé kárí rọ́ kó tó gba sukun ní sukun ìpìlẹ̀ gẹ́gẹ́ bá ṣe ń bá bọ̀. Ó gba sukun tí kìí ṣe sukun tí wọ́n yá fún, sukun ló bá wá ní gbólóhùn náà fi ń jẹ́ gbólóhùn èdè Lárúbáwá. Àmọ́ àrírọ̀ yìí, sukun náà tó gbà, ìparí gbólóhùn ló wà. Ó wà ní ìparí gbólóhùn, ó gba sukun, ihun tó ṣáájú ẹ̀ wá gba kasra. Ṣe máa ń gbé tọ̀hún ta sọ, ó gba sukun asli, àmọ́ ohun tó tẹ̀lé kìí ṣe harful istila, kẹsìrọ̀ sì ṣáájú ẹ̀. Àmọ́ bí nísìn ìparí gbólóhùn ló wà, ó sì gba sukun asli, kẹsìrọ̀ sì ṣáájú ẹ̀. Ẹ wo àwọn àfáà mágbèjú wọn ní rabbi fir. Ẹ wo rọ yìí sáàkìnà, ó gba sukun ní sukun tó ṣe ń gbé, kìí ṣe ń gbé wọn ya bó ṣe gbọ́dọ̀ gbá nìyẹn, nítorí pé sukun tó gbọ́dọ̀ gbà gẹ́gẹ́ bí fílò amr, ìparí gbólóhùn ló wà, nítorí líì gbólóhùn míì ní lọ́tọ̀, kásírọ̀ ti ṣáájú ẹ̀. A ní sọ fír, tá bá sọ fír àti ṣe tefkhim, fír fír, ó jẹ́ ń gbé a ṣe terkik, rabbi fír, rabbi fír. Ẹ bá wọ àràfi tó tẹ̀lé, àràfi stifal ni, kó máa yà wá lẹ́nu, kó má jẹ́ ń gbé àràfi stifal nìkan, kódà kó jẹ́ ń gbé àràfi istinla pẹ́pà tó tẹ̀lé, tẹ̀kíkẹ̀ náà láṣẹ. Al-Qur'an ní fasbir, fasbir sabran jamila. Ẹ wo rọ yìí, rọ sáàkìnà, ó gba sukun, ihun tó ṣáájú ẹ̀ gba kasra. Àmọ́ tẹ bá wọ ẹ̀yìn gbára fi ìsìnlá ló tẹ̀lé, ṣùgbọ́n wọn sínú gbólóhùn kan náà. Rọ yìí parí gbólóhùn ni, tọ̀hún ta sì sọ tẹ́lẹ̀, ta fi sọ fìràún, fìràún. Òun ni pé rọ yìí kò parí gbólóhùn, ń bẹ ní àárín gbólóhùn ní àràfi ìsìnlá tẹ̀lé. Àwa mú àpèjúwe wá ń pé tó bá lọ jẹ́ pé ẹ ní àràfi istifal tẹ̀lé, tó bá lọ jẹ́ àràfi istinla ló tẹ̀lé ni, kò ní jẹ́ terkik mọ́. La fi mú gbólóhùn mirsọ́d wa, mirsọ́d ó yàtọ̀ o. Sọ́d tó tẹ̀lé rọ́ǹbí ó yàtọ̀ sí sọ́d tó tẹ̀lé rọ́ǹbí o. Gbólóhùn ẹ̀yọ̀ kan leléyìí tó ṣe ń gbé nínú gbólóhùn náà, àrí rọ́ tó gba sukun, àwárí harfu istinla ó tẹ̀lé lẹ́kan náà nínú gbólóhùn náà. Ibi ìparí gbólóhùn ló wà, ìparí gbólóhùn ni rọ́ yìí wà, kẹsọ̀rọ̀ sí ṣáájú ẹ̀, sukun asli ló sì gbà, kìí ṣe sukun tá a ya. Fasbir sabran jamila, fasbir bir bir, kò ní jẹ́ fasbir. Tó sì ṣe ń gbé tàbá fẹ́ pé bí mir lásọ àdísọ mir, mir lásọ àdísọ mir. Kí ni ìyàtọ̀ wọn? Eléyìí parí gbólóhùn, eléyìí ò parí gbólóhùn, ń bẹnu gbólóhùn. Ìdán tabari rọ tó gba sukun, sukun náà ìpìlẹ̀ sukun tó bá wá, tí kìí ṣe sukun tó yẹn gbé sábàbí kan ló jẹ́ ká gbé ohun tó wà ń bẹ̀ kó ká wá fún ní sukun. Tá bá fẹ́ dúró lé gbólóhùn ní mọ́ sábà ṣẹlẹ̀ jù. Sukun ẹ̀ tó jẹ́ tìpìlẹ̀ látàrí fíìlù ta fi ń pàṣẹ tó wá, kásìrọ̀ sí ṣáájú ẹ̀, àmọ́ ìparí gbólóhùn ní rọ́ náà wà. Ó wá jára fi ìsìnlá ló tẹ̀lé o, ó jára fi istifal o, a ṣe tarqiq ẹ̀. Fasbir sabran jamila.
Fir'auna, rabbi fir fir li fasbir. Òun yàtọ̀ sílẹ̀ yìí. A tún padà bọ̀ wẹ́rí ìdájọ́ yìí nígbà tá a bá wọnú tafkhimu ra bí idhnillah. Nínú àwọn sábàbí, kódà àwọn àpèjúwe pọ̀ tí wọ́n mú wá fún ti èyí tó ṣe wípé rọ ó gba sukun asli, ó gba sukun asli, kẹsọ̀rọ̀ sí ṣáájú ẹ̀, àmọ́ òun ló parí kíni, òun ló parí gbólóhùn. Wọ́n ní wala tusa'ir khaddaka linnas, wala tusa'ir khaddaka linnas. Kha harful istila, òun la rí lẹ́yìn bàtà rí rọ, àmọ́ irú rọ wo ni? Rọ tó parí gbólóhùn tí sukun ẹ̀ sì jẹ́ sukun asli, kẹsàn-án sì ṣáájú ẹ̀. Wala tusa'ir ir tarqiq. Bẹ́ẹ̀ náà ni inna arsalna nuhan ila qawmihi an anzir, an anzir qawmak, qawmak. Ari anzir gbólóhùn kan nìyẹn, qawmak gbólóhùn mi nìyẹn. Kọf bẹ̀rẹ̀ gbólóhùn tó tẹ̀lé, àmọ́ rọ́ ló parí gbólóhùn anzir. Rọ́ náà sì gba sukun ní sukun ìpìlẹ̀, ká sọ̀rọ̀ sí ṣáájú ẹ̀, àmọ́ ńgbà tó parí gbólóhùn, àfẹ́ ṣí ohun tó tẹ̀lé lẹ́yìn ní harfu káfí fún nídàájọ́. Ó jẹ́ harfu istila, ó jẹ́ harfu istifalo, tẹ̀rọ kíkẹ̀ láṣẹ anzir bí kíkà ẹ̀ ṣe wá láti ọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn onímọ̀ wa fọ́ sí wẹ́wẹ́ ká lè mọ ohun tá à ń kà. Kódà àwọn àfáàní wala rabi'a lahunna fil Qur'an, gbólóhùn mẹ́ta náà ló wá bẹ́ẹ̀ nù al-Qur'an. Alákọ̀ọ́kọ́ fasbir sabran, fasbir arisọ́d ó jẹ́ huruful istila tó jẹ́ huruful itbaq, ó tẹ̀lé rọ sákínà, rọ tó jẹ́ sákínà sukunan asliyan, rọ tó gba sukun ní sukun tí ó jẹ́ ìpìlẹ̀. Ari fasbir sabran jamila, ari wala tusa'ir khaddaka linnas, àtúwárí an anzir qawmak. Ṣé káwọn gbólóhùn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kò sí mí fún wọn mọ́ tó ṣe wípé ari harful istila tó wá lẹ́yìn rọ sákínà tá a sì wá ṣe tafkhim ẹ̀. Ihun tó fà á, rọ náà sukun sak asli, rọ náà sì parí gbólóhùn, kan jọ papọ̀ sínú gbólóhùn kan náà. Sábàbí kẹfà tí máa mú ni ṣe tẹ̀rkíkù rọ, sábàbí kẹfà tí ó fa tá fi ṣe tẹ̀rkíkù rọ, tá à ní gbé ẹnu tóbi fi pé rọ, tá ṣe ní nǹkan tó wálẹ̀. الراء الساكنة سكونا عارضة لأجل الوقف بعد كسر، سواء كانت مفتوحة أو مضمومة أو مكسورة، وسواء كان الكسر الواقع قبلها في حرف مستفل أو في حرف مستعلن. Àrírọ̀ tá a yá ní sukun nítorí pé a fẹ́ dúró, kò gba sukun, àwa yá ní sukun nítorí pé a fẹ́ dúró, àmọ́ kásírọ̀ ó ti ṣáájú ẹ̀. Rọ́ọ̀ náà tá a bá ń ka nǹkan lọ tá a fẹ́ dúró lórí rọ́ọ̀ náà, kò gba sukùnù, àmọ́ bóyá ohùn ló fẹ́ tán, ìhun tá ń ka ó gùn, a fẹ́ dúró ń bẹ̀ ná ká tó wá tún gbé. A sì ń fẹ́ kí n tá ń kà kó ṣe déédéé ìtumọ̀ tí Kùránì bá lọ, torí a máa ń ka Kùránì pẹ̀lú ìtumọ̀, òun ló fi ń dáa jù. Bá a ṣe fẹ́ wá dúró ni aṣọ ìdájọ́ fún rọ́ọ̀nà. Kí ló ṣáájú ẹ̀? Kẹsìrọ̀. Kí lòun náà gbà? Ó gba fatha, àbó gba dọ́mà, àbó gba kẹsìrọ̀, ṣùgbọ́n kò gba sukun. Àmọ́ ńgbà tá a fẹ́ dúró, kí láàfún? Á fún sukun, torí a lè dúró ara àyí pé ara àyí pé wásẹ̀lí tí ara fi bá gbà kẹ́yìn.
Kí fẹ́ pé Anas, kí a sọ Anasu. Àwa la máa ń sọ yìí nínú èdè Yorùbá. Ramanu, Basitu, Yorùbá ni máa ń sọ yìí, Lárúbáwá yìí sọ bẹ́ẹ̀. Ẹ̀rì ẹ̀ gbọ́ Abdulrahman gbà tó ti dúró lérí ẹ̀, tó yẹ pé Ramanu tá à ń sọ ni Ramani ni Abdulrahman, kẹsìrọ̀ ló gbà. Naam. Ẹ wà pèjúwe liyundira man kana hayya, liyundira man kana hayya. Àwa fẹ́ dúró lórí rọ yẹn ń gbé rọ náà gba sukun, àmọ́ tá a bá fẹ́ dúró àyà ní sukun, sukun àríd, kìí ṣe sukun asli. Liyundir, tá bá sọ liyundir, ó ti yàtọ̀ sí liyundira. A bá sọ rọ̀ àti ṣe tafkhim. Liyundir tarkik, yóò gba tarkik nítorí kíni? Nítorí pé àyà ní sukun, àwa ń dúró. Ìgbà tá a sì fẹ́ dúró, rọ́ tó gba sukun tá a fẹ́ dúró tàbí kásírà fún àfúní tarkik. Gbólóhùn mi wá muntashir, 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 muntashirun ló sì wá ń bẹ̀. A máa dúró lórí rọ́ náà, aya ní sukun, kásírà sì ṣáájú ẹ̀. Muntashir shir. Omínà tó wá munhamir, munhamir, munhamirin, kẹsìrọ̀ ló gbà normalement. Munhamirin, tábà ń kọjá lọ pápá tẹ́lẹ̀, tẹ̀rkíkẹ̀ láṣẹ, àmúgbà tó ti jẹ́ gbà tó dúró, aya ní sukun fi dúró, kẹsìrọ̀ sí ṣáájú ẹ̀, tẹ̀rkík náà ni ó gbà. Wọ́n ní kódà kọjá sí gbé harfu stila ó ṣáájú ẹ̀, kódà kọjá sí gbé rọ́ yìí ó ṣáájú harfu istila àbó ṣáájú harfu istifal, tarkik náà láṣọ fún. Al-Qur'an ní fa idha nuqira, fa idha nuqira, nuqira fin naqur, fa idha nuqira, rọ fatha rọ. Ó wá ṣẹlẹ̀ ń gbígbà táǹkà ká fẹ́ lọ dúró lójijì, a sọ fa idha nuqir, nuqir, tarkik láṣẹ. Kí ni sábàbí sábàbí wá? Sábàbí náà ni pé ayárọ̀ náà ní sukun, a ń pè ní sukun arid, kìí ṣe sukun asli o, kásọ̀rọ̀ sí ṣáájú ẹ̀, ó di dandan ká ṣe tarkik rẹ̀. Fa idha nuqira fin, fa idha nuqir, nuqir. Sábàbí kẹfà nìyẹn. Sábàbí keje, arra'u sakina sukunan arida li ajli alwaqfi ba'da sakinin sahih mustafilun qablahu kasrun. Nínú àwọn sábàbí tí máa ń jẹ́ kí rọ́ kó gba tarqiqa, tarqiqa. Ayígrọ́ tó gba sukun, àmọ́ sukun tá a sọ yìí kìí ṣe sukun tó bá wá, aya ni, nítorí gbà fẹ́ dúró. Ìgbà tá fẹ́ dúró, ayárọ̀ náà ní sukun, àmọ́ tá bá wo sukun náà, àràfí tó ṣáájú rọ́ náà pápá tó gba sukun ní àràfí tó sì jẹ́ kìí ṣe àràfí tí ó láàárẹ̀, àràfí tó lálàáfíà ni. Àwọn àràfí tó láàárẹ̀ àti sọ́wọ́ lọ, òun náà làwọn àràfí tá fi ń fa madu, alif, waw, ya, kìí ṣe àwọn eléyẹn. Lórí tó bá jẹ́ àwọn eléyẹn, ìdájọ́ míì ni, ìdájọ́ madulin àti sọkọjá.
Àmọ́ àràfi tó lálàáfíà bíi kaf, bíi ha, bíi sin, bíi nun, ó ṣáájú rọ, àràfi náà ti gba sukun. Rọ náà ò gba sukun, àmọ́ a fẹ́ lọ dúró lórí ẹ̀, ó di gbà fún un náà sukun, ó jẹ́ pé sukun méjì. Tá bá wọ àràfi tó ṣáájú àràfi tó ṣáájú rọ náà, ìyẹn ni pé ẹ wo rọ yìí, fatha ló gbà lápèjúwe. A sọ pé fadhakkir fa inna dhikra, rọ náà gba fatha, àmọ́ kaf náà gba sukun. Ngbàtà fẹ́ dúró, afẹ́ sọ fa inna dhikr, à ń gbé rọ náà á yà ní sukun fi dúró. Kaf sì ti gba sukun tẹ́lẹ̀. Dhal pápá tó ṣáájú ẹ̀, tó ṣáájú kaf, òun wá gba kasrọ̀. Ẹ̀rí, ó jẹ́ pé rọ àyà ní sukun, ihun tó ṣáájú rọ gba sukun, ihun tó ṣáájú rọ wá gba kasrọ̀, rọ náà yóò gba tarkik. Adhikr, ẹ wo asihr, asihru. Àmọ́ gbàtà fẹ́ dúró lórí rọ náà, a ní qala Musa ma ji'tum bihi sihr. A ní sọ sihru, a bá sọ sihru, tá a ṣẹnu báyìí sihru, a ti ṣe tafkhim. Qala Musa ma ji'tum bihi sihr, sihr, fadhakkir fa inna dhikr. Adúró ni o, tá bá ń kọjá lọ, ìdájọ́ náà yàtọ̀. Yájá sí pé àwọn sábàbí tí máa ń jẹ́ kí rọ kó pa tarkik òun ni. Èyí tó kẹ́yìn òun náà ni arra'u sakina sukunan arida li ajli al-waqf ba'da ya'in madiyya aw lina. Kárí rọ adúró lérí ẹ̀ nítorí sukun, adúró lérí ẹ̀ kò gba sukun, àwa la dúró la fún ní sukun, àyà ní sukun fi dúró. Ìhun tó sì ṣáájú ẹ̀, yá tó gba sukun, yá tó gba sukun tó bá ti lè ṣáájú ẹ̀, ó di dandan kí rọ náà kó gba tarqiq. Àmọ́ sọ pé wa huwa ala kulli shay'in qadir, qadirun normalement, àmọ́ qadir nítorí gba dúró, aya ní sukun, ìyá tó ti ṣáájú ẹ̀ yá ul mad, ó ti gba sukun. Bẹ́ẹ̀ náà ni tó bá jẹ́ ìyá madulin, yá ulin, dhalika khayr, khayr. Kí ló dá máa ń pè ní ìyá ulin? Ìyá náà gba sukun, àmọ́ ohun tó ṣáájú ẹ̀ gba fatha. Naam. Ǹjẹ́ nítorí bẹ́ẹ̀ sábàbí tó kẹ́yìn, ẹ̀jẹ̀ àgbọ́yé, òun ni rọ́ọ̀ tó ṣe ń gbé kò gba sukun o, àwa ya ní sukun fi dúró, àmọ́ ohun tó ṣáájú rọ́ọ̀ náà yá ni, yá náà wá jẹ́ ìyá àtàfi ń fa kéwú bíi kọ̀dír àbí ìyá madulin, àwọn nǹkan tá a ti ṣe kọjá ni. Fẹ́ni tó bá bá wa ká lọ débi, àbẹ́ni tó bá lọ ṣe àyẹ̀wò tó ṣe revision tí a ṣe, ìyá ulin khayr, rọ́ọ̀nì a fún ní tarqiq. Rọ́ọ̀ yìí náà pápá a fún ní tarqiq, kò gba sukun, aya ní sukun fi dúró, àmọ́ ńgbà tá a wò arígbé ohun tó ṣáájú ẹ̀ yá sákínà ni, yá àtàfi famadu àbí ìyá ò lè ní. Eléyìí bá jẹ́ díẹ̀ nínú àlàyé pípọ̀ àwọn sábàbí mẹ́jọ tí máa ń jẹ́ kí rọ́ kó gba tarqiq òun la mú wá. Nígbà tí ó bá fi di ìpàdé mi, àwọn sábàbí wo ni máa ń jẹ́ kó tó gba tarqiq àbí tafkhim, tó ṣe ń gbé tarqiq ló yẹ ká mú, àbí tafkhim àbí tarqiq tó ṣe ń gbé tafkhim ló yẹ ká mú, àbí tafkhim. Ó kó àwọn mẹ́ẹ̀ta yẹn tá a ṣe lálàyé tá a fi parí báàbù tafkhim wa tarqiq. Kí ọba àlekíọ́lá kó ṣọ́ wa dìgbà míì, èmi àti yín ká tún nípàdé ayọ̀. Kọ́lọ́run wa fi rọ̀ wá lọ́rùn, kó jẹ́ ká lágbọ́yé ẹ̀, ká ka Al-Qur'an ní bí tí Ọlọ́run ọba ṣe fẹ́, bá nàbí ṣe kọ́ wa sallallahu alayhi wa sallam. Hadha, wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر،